Ta-da! Hi guys, good evening. Welcome to SMC with Arẹwà. Guys, I hope you're fine. Welcome once again. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Happy Sunday, happy weekend. Welcome to Social Media Court with Arewa. I hope you're fine, guys. Please, if you are new, kindly click on that subscribe button and don't forget to switch on your notification sign so you can get notified whenever I post a new video. And also, this is our Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀. So guys, welcome once again. Today is another episode of Feyi Kogbon, but I have a story to say, but I just what I want to talk about is something we can learn from too, though. But before I go on, please guys, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi click subscribe yẹn, please help me, help your fellow Nigerian. If you know you love me, please kindly click on that subscribe button. Ẹ jọ̀ọ́, just contribute that to my show. You know I really like you and I really appreciate every single one of you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi click subscribe yẹn. It takes nothing away from you. It's not going to cost you anything. Even if you don't like me, even if you hate me, please, even if whatever I'm talking about has no meaning to you, just do me that favor. Just help me click on that subscribe button. And I really appreciate you as you do. So once again, guys, welcome officially to another episode of Feyi Kogbon. Mo fẹ́ sáré, I want to talk about something quickly. This Davido and Chioma's case that's been going on for a while now, lórí social media. Although lots of things ló ṣẹlẹ̀, but let me just give you my own opinion concerning the matter. I think there was this guy called Patrick that comes around and starts saying a lot of things about Davido and Chioma, his fiancée, and one other guy, Peruzzi, that happens to be a friend to Davido. So to me, Davido, I think most of Davido's song was actually written by this Peruzzi guy. Well, that's not a new thing. I'm a musician tó yẹ pé lómi lòun, they are songwriters too, so that means nothing. And I think they highly publicized that Assurance song. I think it was actually written by this Peruzzi guy of again. And Peruzzi might be dating, or might have dated Chioma. That is Davido's baby mama, as claimed by this Patrick. Oh, ṣé ti understand? Because I mean, he pimped her, that is Chioma, to Davido after lying they were actually cousins. Well, for now, Davido's love to Chioma might be weak now based on whatever that's going on. They say they unfollowed themselves, but later they followed back when social media talking now. They don't let them rest. They begin to follow each other back. Ṣé ti understand? And you remember Kemi Olunloyo keeps saying that Chioma wasn't being faithful to Davido then. But nobody mind that woman now. Well, even when Chioma was pregnant, it was the same Kemi that first talked about it. Although Chioma lied. Later on, we begin to see maternity pictures and all that. The reported 45 million naira car, Porsche car that Davido bought for Chioma then. Where is that car now? It's all a lie, audio. Remember later that Davido, I mean, Chioma has a cooking show. Please, where is that cooking show? What happened to the cooking show? That's another audio. Kẹ́ bá lè mọ̀ pé àwọn people yìí, fake life wọn ó ní agbára. At the end of the day, if indeed Chioma has not been faithful in all her dealings and her love with Davido, her intention in his life might be just be questionable. She could be there to secure the bank like the first baby mama Sophia Momodu did. So nǹkan tẹ́mi kàn fi nínú ọ̀rọ̀ Davido and Chioma's that's been going on now, nǹkan tẹ́mi feel nìyẹn. And again, I let me talk one or two things about Àmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn. Yes, I support Àmọ̀tẹ́kùn, and I think the Yorubas that we need it. I need Àmọ̀tẹ́kùn. At the same time, the structure of that Àmọ̀tẹ́kùn is, I mean, the foundation is not actually solid. And I really believe that I sorry, I don't want us to ká má lọ gba ẹ̀tẹ́ bọ̀ ní ibẹ̀ pẹ̀lú bọ́n ṣe the formation. They did not actually do their homework very well before presenting it out. There are a lot of things that has been, the North going against it, which me, I believe it's a lie.
It's a lie. And the Yorubas were shouting Hisbah, Hisbah. Do you know when Hisbah has been in operation? Do you know when it has been presented before it started being in operation? 19 something something, mà náà ti dá ni wọ́n ti ń sọ̀rọ̀ Hisbah before it now started in 2003. So it's not as if they not just sleep and wake up and just present that Hisbah then the way we Yorubas are doing now. So I mean, ẹ jẹ́ ká try láti for okay, for instance, who are the people inside the Àmọ̀tẹ́kùn? How much is their salary? Because àwọn government tó jẹ́ pé wọ́n máa ń jẹ gbèsè tí wọ́n normal minimum wage, some governors wọ́n ń jẹ gbèsè minimum wage. Will there be is there any law or any plan that has to do with their salary? Because wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa jẹun wọ́n ní salary, Àmọ̀tẹ́kùn máa tàn sí nǹkan ẹ̀mí oníkàlùkù akọ̀, àwọn boys akọ̀ gbébọn bọ́ sí títí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè wọn nìyẹn tó máa ti ń fi owó oṣù wọn máa ní wọ́n ní ara. And how did they recruit them? Who is the commander in charge? That is, bí tí nǹkan kan bá ṣẹlẹ̀ àbí tí ìkan ní wọn bá ṣẹ̀, ta ni ọ̀gá wọn tó fẹ́ máa mójútó wọn? Ṣe ti understand? Kí ni requirement tó fi ń recruit wọn? Lot of things needs to be questioned, and all these things is something the you know the government, I mean the governors should have actually worked on before bringing it out. Ẹ ti ẹ gbé jáde, gbogbo nǹkan tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe, tẹ́ kọ́kọ́ jẹ́ kó wà in set gbogbo ẹ̀, gbogbo nǹkan tó jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ foundation Àmọ̀tẹ́kùn, òun lẹ wá fẹ́ lọ ṣe ní last last yìí, òun lẹ fẹ́ lọ ṣe. It's almost as if you people want Yoruba to fail. Ṣé ti understand? And we all know that out of the seven Southwest governors that brought about this Àmọ̀tẹ́kùn, it's only like three of them that actually supported it. The other four are just pé kán má dá sí náà ni. Ṣèyí Mákindé nísìnyí, Ṣèyí Mákindé, governor for your state, I think is the one that is actually fronting this thing. All of them are just, ẹ wo, Governor Ṣèyí, you need to be very very careful with all this government. Wọ́n kàn ń tì yẹn mọ́ Yorùbá, wọ́n á tiẹ̀ tiẹ̀ tiẹ̀, tó bá dé lánìsín, wọ́n á padà lẹ́yìn ẹ̀, àwa máa rí ẹbẹ́ ni wípé ìwọ ló fail. They are just pushing you forward, pushing you forward, pushing you forward. Gbogbo kinní yìí, ẹ̀yin nìkan kọ́ ló yẹ kẹ́ ẹ ní sèlè lórí ọ̀, ẹ̀yin nìkan kan ọ̀rọ̀ yẹn gan wádẹ̀ kó ń ka yín lára ju àwọn tó kù lọ. Àdẹ̀mọ̀ ọ̀rọ̀ Yorùbá, wọ́n máa tìyín tìyín ni. Gbogbo nǹkan, gbogbo homework tó yẹ kẹ́ ẹ ti ṣe lélẹ́ẹ̀kẹ́ tó gbé ọ̀rọ̀ yìí wá sí ìta. So ẹ wá gbé wá síta nísìnyìí without actually presenting all this foundation. It's almost as if you people don't want it to work, or ẹ kàn tí ẹ gbé jáde láti pa ẹnu àwa Yorùbá mọ́, because tẹ bá expect pé kíkiní kó work, bá a ṣe ń pariwo Hisbah, ṣé mo bá yẹn format Hisbah ni? They are representatives of police inside Hisbah. They are, I mean, àwọn èèyàn tó wà nínú Hisbah yẹn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ are like àwọn èèyàn, kò ṣe pé wọ́n kàn ti ẹ̀ kó àwọn riffraff kan sí inú ẹ̀. So to me, I just believe the Southwest, because of the complaint that we've been complaining, I just think they just brought this thing out. Maybe they didn't believe that we will take it up the way we are taking it up, because these are the foundation that's supposed to be done before bringing it out. So them bringing it out in a hurry like that, I think it just to shut us up. They had no plan actually going towards, hide with it. I mean, if they do, it's not all of them. It's probably two or three of them. The rest are not even bothered about it. Kọ́má ni wọ́n sọ̀rọ̀ náà ni. Ṣé irú Sanwó-Olú ní sọ máa sọ pé ó support ẹ̀ nítorí pé ó dáa, ó support ẹ̀ nítorí ti Buhari, kọ́má ní pé kínní, I mean ti Tinubu dẹ̀ máa ti destroy ẹ̀ pé má ṣe ju bí mo ṣe ní kò ṣe lọ. So to me, I mean, you guys just brought it out as a failure. Well, I think at the end of the day now, they are working on it to make it more better, more presentable though. Moving on. Remember the scandal that has to do with Ooni of Ife being stuck in an elevator in Intercontinental Hotel in Lagos. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, in fact, ẹ̀ ń dojú ti àwa Yorùbá gan ju àwa Yorùbá fúnra wa lọ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú wa, ẹ̀ ń dojú tì wá. It's a very shameful thing. A whole Ọọ̀ni of Ife, a whole king, kò ń ṣàbí ọba abẹ́lé o, a whole number one supreme head stuck in an elevator. Ah, ká má gbọ́, èèwọ̀, èèwọ̀, because mo sure wípé gẹ́gẹ́ bí ìṣẹ̀ǹbáyé, bọ́ọ̀ bá bá jí, onífá máa dífá. Ah, kábíyèsí o, bẹ́ẹ̀ ni ṣe máa rí leléyìí o, bí ọ̀la ṣe máa rí leléyìí o, nǹkan báyìí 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 o, nǹkan báyìí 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 o. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n wá dífá fún yín ní ìjọ́ náà tẹ́ ń bọ̀ lẹ́kọ̀ọ́ sí Intercontinental? Wọ́n wá dífá pé báyìí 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 báyìí, ọ̀kan ní kẹ́ má tẹ̀ jáde ní ìjọ́ náà?
Because èmi ò fi ìpè ọba kan lè sùn, wọn kàn dé, wọn kàn déédéé máa without consulting and all that based on tradition. So it's highly a disgrace. Honestly, it's a very big disgrace, and ó dẹ̀ ní ìtumọ̀, but nítorí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tó wà nílẹ̀, àwa Yorùbá àdáálé lórí tìyẹn náà. So mo fẹ́ sáré give notice to Auto Bola. I want to say one or two things about her. I believe she's a nice and lovely woman. But this part where she's going to, and the problem that she has is her haters, because they're the ones sharing her, encouraging her, hailing her lórí ọ̀rọ̀ tí ò ní meaning. They just, you people, I think you people just enjoy a show of shame, a lunatic display. That is why you are hailing her. If you people really love her and you support her, you are not supposed to be encouraging her with this nonsense that she's doing. You need to stop cursing and swearing in a house that you're staying with your daughter. Inú ilé ẹ, ọmọ ẹ wà bẹ, gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn ọmọ yín ń rí gbogbo ẹ. Ọmọ yóò dẹ̀ ń ṣe ọmọ kan tó ti dàgbà. Ẹ máa ṣépè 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 lójú ọmọ yín. What kind of role model are you portraying for the girl, for your child? You say haters. You have no hater, Auto Bola. Ẹ ò ní hater. Nobody knows you. You don't know anybody. Nobody. Ṣe rí gbogbo àwọn tó wà lórí Facebook fanfa yìí, kò síbi kankan tẹ́ ẹ ti link up rárá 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 rárá. Kò síbi tí Auto Bola o àtàwọn tó ń ṣe Facebook fanfa, kò síbi tẹ́ ti link up. Auto Bola just wake up from nowhere, started putting mouth. Anybody that is coming for Auto Bola, you started it. If you have haters, ìwọ iṣẹ́ owó ẹ ni, ìwọ ló fi owó ẹ máa ra hater, ìwọ ló fọwọ́ ẹ kó hater. It all started from you, because millions of people are on Facebook. Nobody, the moment, first off, ó ní pé kéèyàn kankan má dá sí ọ̀rọ̀ ìwọ àti Wàsíù, bó bá ṣe ń bú Wàsíù kò kàn anybody. Why tó ṣe jẹ́ wípé tíyàn kan bá ń bú Wàsíù, wàá bọ́ta, wàá máa rojọ́ lórí ọ̀rọ̀ tí ó kàn ẹ́? You are not minding your business. Nobody know who you are, Auto Bola. Nobody knows. Gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe Facebook fracas yìí, kò sí anybody tó mọ̀ yín rí, kò dẹ̀ sí ètò ẹ̀ mọ̀ ń bẹ̀, because ẹ bá wọn bẹ̀rẹ̀ láti ilẹ̀, ẹ kàn tí ẹ já wá from nowhere ni. People coming for you, you came for them first. That is why they are coming for you. If you don't come for them, because everything tó ń sọ lórí social media fracas, it has absolutely nothing to do with you, Auto Bola. Kò síbi kankan tí gbogbo ẹ̀ fi kàn ní concern yín yàtọ̀ sí ọ̀rọ̀ Wàsíù yìí. The rest of it, kò síbi tó ń ti link up pẹ̀lú yín rárá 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 rárá. You have no haters, Auto Bola. You have no haters at all. Honestly, kò sẹ́ni tó mọ̀ yín rí, kò dẹ̀ sẹ́ni tẹ́ ẹ mọ̀ nínú wọn. Ṣe rí àwọn haters, your enemy, your haters are your fans that are encouraging and hailing you. Focus on yourself, Auto Bola. Focus and work on your brand. Be stable. Face ṣiṣẹ́, face iṣẹ́. Nobody tó máa take you serious because you are an unstable person. Ṣó ní nǹkan tó fẹ́ polówó fún mi? Ṣó ní nǹkan kan, ọjà tó fẹ́ polówó fún mi tí mo fẹ́ tí ta ló fẹ́ take ọjà yìí serious gan? You are not stable. Today you come, you say jargons. Tomorrow you come, you say something else again. People are hailing you, ah, your haters will die, blah, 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 blah. They're just encouraging you doing nonsense in presence of your child. It's absolutely nonsense. Wọ́n kàn tí yín, wọ́n kàn jẹ́ kí wọ́n kàn tí yín sóṣì. Tí yóò bá ń ṣòṣì, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ pé òṣì lẹ́ ń ṣe yìí, ẹ má ṣe mọ́. I really, really like this woman. And you've been through a lot. I don't know whatever happened between you and Wasiu. Maybe true or not true. Well, we all have gone through one or two things in the past. So based on whatever you've been saying that you went through, you are a very lovely and nice woman. And I really wish you can just focus on yourself. Gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yìí, kò sí tó ti kàn kò kàn yín. Focus, move on, do something. Nǹkan tèmi kàn tẹ̀ fẹ́ sọ fún Auto Bola nìyẹn. Nǹkan tí mo fẹ́ sọ fún Auto Bola nìyẹn. So ẹ̀yin èèyàn mi, Funke Adejumo, I'm sure you guys remember who this Funke Adejumo that I just made mention is. I'll try as much as possible to let this video don't be more than 20 minutes or 21 or 2 at most. Funke Adejumo, mo sure wípé ẹ mọ ẹni tí mò ń sọ. Funke Adejumo is back here again o. Remember that woman? Do you remember that woman that was raising fund, that went to the UK then and said, That went to the UK then. Mo fẹ́ play voice ẹ̀ fún yín ní kẹ́ gbọ́. Okay, listen to this. Pastor, she said Pastor David.
Did you get my point? Now, Mother Summit.
Ẹ máa gbọ́ o. Just listen to what she said. Yeah.
Can we go off?
Can we go offline?
Pastor David.
She's telling, she's preaching. She now said,
Summit Akure. I want you to sow.
So
Can we go off?
She said, "Mother Summit Akure, I want you to sow." When she immediately, ìgbà tó sọ yẹn, ó wá pe Pastor David kan pé kó ṣe kí ni, kó close, kó go offline, because kò fẹ́ kí àwọn àwa kí gbogbo ọ̀rọ̀ yẹn kó wà lórí káwa. She does not want the I mean, all the whole world to hear that part. When she wants to start asking for money, sowing seed, tithe, bring money. When she wants to be, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn, ó pe Pastor David yẹn pé, "Please go offline." Do you understand what I mean? That is, wọ́n ti fi slang bára wọn sọ̀rọ̀, go offline. Ṣé nǹkan tí mo sọ yẹn ṣó yí ẹ? That is what she just said. "Mother Summit Akure, I want you to sow a seed." She now quickly remember that the whole world is watching them. Maybe that program was live and she know that people will be recording. She now called Pastor David, "Go offline." Nígbà tó fẹ́ máa béèrè owó. Ẹ̀yin èèyàn, ṣébi tí religion dé lẹ́nu lélẹ̀ báyìí? Tá bá dẹ̀ sọ, ẹ̀ mà ní ká má sọ. Adejumo is back again. Fundraiser. You know she has a scandal, plenty, plenty scandal, and all her scandal involves money obtaining by force, obtaining by pretense, because all the old pastors sef, they know her. Tó bá ti fẹ́ ṣàṣe seminar, tó bá ní ìdòwò, ṣàpè Fúnkẹ́ Adéjùmọ̀, ẹ tó máa jọ máa sọ bí i 50% tó bá ó máa raise. She's very good at raising money, raising fund. Very, very good at raising fund. Very good. I don't understand the kind of people that are there, the congregation that are there, listening to when she said go offline, and all of you sat down there to be looking at her. Màá ti gbé báàgì mi, màá ti lọ. Màá ti gbé báàgì mi lọ. Look at that Sam Ojo. Kò lè dùn mí fẹ̀yìn pásítọ̀ yìí o. Kò lè dùn mí fún yín. Look at Sam Ojo. Ṣé rántí Sam Ojo?
Mi ní ìdí ẹ o.
Ṣé rántí Sam Ojo?
Orí mi ò ní.
You remember this one, Sam Ojo? This one was, I think, last year.
Àìwá mi tẹ̀ lánàá so.
Imagine. He is in that video. Remember he was preaching in that video. I think there was a woman tó bẹ̀ pé kó ṣàdúrà fọmọ òun, tó sọ pé àtòun bá ṣàdúrà, tó bá ṣe kinní kan tán, nǹkan báyìí báyìí wá láti gbé ilé ìwé ilẹ̀ fún mi, àwọn fẹ́ fi kọ́ estate sí Màgòdò. Nǹkan tó wá ń yà mí lẹ́nu níbẹ̀, because rojọ́ yẹn láti last tó ti ṣẹlẹ̀, people are still going to that church. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yóò wá ń ṣojú lásán mọ́, ó ti di nǹkan ìmíì, ó ti di nǹkan ìmíì, because 419 gbá ẹ lójúkorojú, ó dẹ̀ ṣì wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Somebody is scamming you, you are there and you are allowing it. You are actually allowing people to obtain for you from you by pretense. It's almost as if you just gave it to them free of charge. You just gave your common sense, you sold it to them. That is just what it means. Remember this pastor too, èyí tó wà ní South Africa, tó bẹ̀rẹ̀ sí ní máa nu àwọn ọmọ òjò ẹ̀ nítorí owó, tó mú pankẹ́rẹ́. Hey! Ah ah. Because of pé wọn ò dá owó igbá, because of money, wọn ò dá tithe, wọn ò san tithe. This pastor carry cane. This pastor carry cane, started beating his congregation. Pankẹ́rẹ́ gidi ni o, no be just kwenkwen, a very big cane. Ó gbogbo wọn lie down flat. He started beating them. Èèyàn kan máa lọ ṣọ́ọ̀ṣì, èèyàn kan wá gbé pankẹ́rẹ́ wá, á wá fi pankẹ́rẹ́, á kó ẹgbàá bọ̀ mí, má gbà lọ́wọ́ ẹ̀, má nà, má fẹ́ nà pa. Tíyàwó àtàwọn ọmọ ìbáwọn abẹ, má ná gbogbo wọn papọ̀. Ah ah. Ibo ló ṣe ti ń bọ̀? Mo wà nínú church torí pé mi ò san owó tithe, ó wá ní kémi ìdọ̀bálẹ̀ fún ẹ máa fi tí pankẹ́rẹ́ yẹn bá kọ́ mi lásán, má gbà lọ́wọ́ pásọ̀nà wò. In fact, màá nà ìyàwó ẹ̀ tó bá jókòó síbi àtàwọn ọmọ ẹ̀. What nonsense is that? Mo lọ ṣọ́ọ̀ṣì. Ah ah. Ṣọ́ọ̀ṣì tí wàá di wípé ẹ máa rẹ́rìn lọ ṣọ́ọ̀ṣì, ẹ wàá sunkún padà wálé. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kíyàn ké lọ ṣọ́ọ̀ṣì ni kíyàn rẹ́rìn wálé, but ti ṣọ́ọ̀ṣì sìn yìí, ti religion sìn yìí, ó máa ṣe kí ni, ó máa rẹ́rìn lọ, wàá wá sunkún wálé, because Owó transport fare tó máa fi wọ mọ́tò padà wálé, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀ lẹ̀. O máa ké wálé ni. O rẹ́rìn lọ síbì kan, o sunkún wálé. Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? When are we going to stop all this madness? Remember that other pastor too that was using Coke and Fanta to be baptizing people. Kábíyèsí Ọlọ́run. Remember that. Remember that one that is in Abuja that built a swimming pool and said is a river of Babylon. Kẹwàá máa kó sínú ẹ̀ 50,000, 100,000 ẹni tó bá ní àìsàn. Kí ni gbogbo orí burúkú yẹn gbà wá? Nínú Bíbélì, ta ni Ọlọ́run fún ní ọṣẹ ìṣẹ́gun nínú Bíbélì? Ta ni Ọlọ́run gún ọṣẹ fún kó nígbà ọṣẹ ìṣẹ́gun lélẹ̀ lọ́ máa fi wẹ̀? Where did you get that from? Where did you get that from? River of Babylon in a swimming pool. Hey, ó ga o. Remember that other pastor too, that was teaching his congregation how to have sex. Àbí ẹ tí the video yẹn? The pastor was teaching the congregation how to have sex. Ó ń fi doggy style, bẹ́ẹ̀ ṣe máa ṣe leléyìí o, tẹ̀ ṣe máa romance ara yín nínú church, bẹ́ẹ̀ ṣe ń ṣe doggy style. We demonstrating ni o. He wasn't just saying it from his mouth, he was actually demonstrating it with somebody volunteered, I mean, herself to do that. Ṣó yé yín? Nínú church, inside the church, on the pulpit, on the pulpit, sorry. That other pastor tó kó àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní mú òróró, that is using oil to be fingering people, tó ń finger punani nínú church. The pastor was using oil to finger pussy inside the church. That is where the devil hide. The devil hide inside your pussy. So you needed to use oil, anointing oil, to finger it to bring the devil out for inside your pussy. And he's performing that surgery inside the church, and people are still there looking at him, constituting nuisance. Wèrè ń tẹ̀lé wèrè, òun lọ̀rọ̀ àwọn people yìí. Wèrè ń tẹ̀lé wèrè. Orí gbogbo yín ò fẹ́ pé mọ́. Èmi ò rí ṣe. The funniest thing ni wípé èmi ò rí àwọn pastor ìbáwí o. Me, I'm not even going to blame these pastors, honestly. Tí n bá blame àwọn pastors yìí, Ọlọ́run gan bínú sí mi. Ọlọ́run wá ṣe kí ni? Ọlọ́run máa bínú sí mi. Ṣe bẹ́ẹ̀ sọ pé orí yín ò fẹ́ pé ni? Òkè lọ, ó rẹ́rìn lọ ṣọ́ọ̀ṣì, èèyàn kan mú pankẹ́rẹ́, ó bẹ̀rẹ̀ sí ní máa wo bò ẹ́, ó bẹ̀rẹ̀ sí ní máa nu, ó wá bẹ̀rẹ̀ sí ní máa ẹ̀rí báwọn èèyàn ṣe ń ké ẹ̀ tí ké. Orí yín burú. Ó yẹ kó lọ ro pankẹ́rẹ́ yẹn sínú kinní ni, kó bá bá kó kan bòyí bá orí yín á pé. Ṣe bẹ́ẹ̀ ṣe orí yín burú ni? Ẹ wà nínú ṣọ́ọ̀ṣì tí ń kó pankẹ́rẹ́ bòyìn nítorí owó gbá, nítorí owó igbá. Ẹ dẹ̀ wà ń bẹ̀, ẹ dẹ̀ jókòó síbẹ̀. Pásítọ̀ kan báyìí náà tó yẹ pé ó wẹ̀ nínú ṣọ́ọ̀ṣì sínú gorodome, ó bẹ̀rẹ̀ sí ní máa fún yín lómi tó fi wẹ̀, ó ní kẹ́ máa gbé mu, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbé mu. Don't ẹ jọ̀ọ́. The bottom line that me I want to bring now is we need scientific àbáwọn medicine, àbáwọn biochemistry, I mean, àwọn tó máa invent oògùn, people that create or invent drugs, medicines for illness, because common sense and gullibleness is actually a very, very big illness now, and it's epidemic, it's everywhere. If you pick 1,000 people, 80 people have it. We need a cure for it. We need a cure for common sense and gullibleness ASAP. We need a cure for it. This is getting out of hand. Wọ́n kó yín lọ sí beach, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣídìí yín sínú òkun, wọ́n bá wọ́n finger ìdí yín nínú beach pé ibẹ̀ ni èṣù sá sí. Gbogbo yín, màmí wọ̀tà lẹ máa bí, because màmí wọ̀tà máa kó bọnú òbò yín. Gbogbo yín, màmí wọ̀tà lẹ máa bí. Ṣe báyìí pé orí yín burú ni? Bye.